Yeah, turn your back. Let them see your back.
Hi.
Yeah, welcome back to our YouTube channel, Folowofamily. Ení ẹ ti rí, mo fẹ́ bá ọmọ mi ṣe irun ẹ̀. Back to school la fẹ́ ṣe. So, a ní ká dì í kó lè ṣe kíni, kó lè look fine. So, ẹ̀yin tẹ́ bá ti like wa, ẹ bá wa like, ẹ bá wa share o. So, oil tí mò ń lò lélẹ̀, I mean hair cream tá à ń lò ní, made by me, ẹ ti rí.
Let me smell.
So oil tá à ń lò lélẹ̀, hair cream wa nìyí. So yeah. So now know this one. So a fẹ́ ṣe back to school.
Ouch.
Sorry. Back to school. Don't come into.
Why? Look how long. Ouch.
Back to school là ń ṣe o. Ẹ bá wa like, ẹ bá wa share o. Ẹ bá wa share o. So ẹ má pa náà. So back to school. So, cream sí. So oil wà lélẹ̀, oil tá máa actually mo rọ́ sínú ike yìí ni, kì í ṣe nǹkan tó wà ní gangan lélẹ̀. So then we put the oil. Put the sauce.
Okay.
Yeah. Ó yá, gbórí sókè.
And these are almost the colors like my hair. Oh.
Sorry. It's paining you?
Yes.
Ṣe rí àwọn tó bá ti ní irun báyìí, wọn kì í fẹ́ ṣe irun yẹn rárá rárá. Ẹ ní ṣe irun, ẹ dẹ̀ fẹ́ kí irun yóò máa gùn, ṣó possible? Impossibility. So ẹ ti rí báyẹn, bá ṣe máa repeat gbogbo ẹ̀ round. So tá bá ti wá ṣe round, then we do it. So let me do one more here. So ẹ ti rí báyìí, a ti dì tán, ẹ ti rí, a di round báyìí, turn your back, let me see the back. Ẹ ti rí báyìí, a ti dì, so n tó kù lélẹ̀, then a máa tack ẹ̀ mọ́ra wọn báyìí. Ẹ ṣáà máa bá ṣe máa yí mọ́ yí mọ́ ṣá. Then a máa tack ẹ̀, a lè secure ẹ̀, ẹ ti rí. So because a fẹ́ fi àwọn braided this thing a fẹ́ fi sí.
A fẹ́ fi àwọn tán, ẹ má bínú jàre, ẹlẹ́gbọ̀n kan tí mò ń sọ. A fẹ́ fi àwọn braided one yẹn sí so that at least a lè last for some times, so that kò ní tètè máa rough. So iṣẹ́ pọ̀ ńlẹ̀. Tá a bá ti ṣe rí báyìí nísìn, then a kàn máa fi, a máa fi oil sí, then a máa fi omi rice water and some other things tí mo mix papọ̀. Then a máa spray ẹ̀ sí ìsàlẹ̀ irun yẹn. Then a máa fi cream sí. I think I show you the cream. Let me show you again. So yes, go and drink Coca-Cola. So I think I showed you this cream before. So now we turn your back, let them see. See, ẹ ti rí báyẹn, àti ṣe round báyìí. So ó yá, tán. So let's see that. So cream yìí, actually mo ti fi cream sí, but mo kàn fi sí, ó kàn máa white ni, but within 30 seconds náà àbí 20 minutes àbí 5 minutes lẹ́la máa. So ó máa, everything máa kúrò. Bọ́lá wọn mi káàkiri nílẹ̀ ah gbé mi. So ẹ ti rí báyìí, mo kàn fi sí díẹ̀díẹ̀ ni. So I've already put the oil. So if you want to know about this giant cream, hair cream in box, ẹ bá ti inbox mi, máa sọ fún yín ọ̀ ká ṣe fídíò lórí ẹ̀. So oil wa lélẹ̀. Then every oil tí mo use fún àwọn ọmọ mi, confirm ni o. Ẹ ṣáà rí irun ẹ̀ bó ṣe gùn. So kò sí àní-àní. Ẹ ṣáà rí irun tèmi náà, ẹ ti rí. So we are using the same oil, the same everything. Now it's time to fix this. It's time to fix this thing so that at least a ní máa tún run every week.
It has some white right here.
So this this is it.
And then
I bought the short one. It's not long, okay? Ẹ ṣe rí báyẹn, short one. Hold this, hold this one, just hold it. So I bought the short one. So òun la máa fix sí bó ṣe wọ̀nyí. I think I bought like, I'll count it now. Gbà, yeah. Gbà dání, ojú mẹ́ta bẹ́ẹ̀. That's 3, 6, 9, 10, 11, 12. That is 12 pack. So three three ló wà nínú pack ẹyọ kan báyìí, three ló wà nínú ẹ̀ báyìí. So all together is 12. All this one, this another three, and then we have another one, three. No, yeah, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12. Yeah, 12 ló wà nínú ẹ̀. So 12 for me. Each one, I think each one is 14.
Yes.
Then it's light, very light. No, it's 14. Ó light gan, kò wúwo rárá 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 rárá. In fact, tó bá gbé sórí gan, kò ní mọ̀ pé òun ṣe kankan sórí rárá. So all these things just to save time. Yeah, go.
Okay.
Give me. So ká fi save time ni, because ibi báyìí ẹ máa busy, kò sí ẹ̀ ṣe ní, kò sí ẹ̀ ṣe ní busy ṣáà ni ẹ máa ní woman ìṣàwá sọ busy busy.
She's always busy.
Ẹ má worry. Ìjà kan máa show o. Ọlọ́run mi ká wọlé, máa show nǹkan tí mo máa ń ṣe tí mo fi máa ń busy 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 yẹn. Tí mo máa show ẹ̀ fún yín ìjà kan, ẹ má worry. So now pin wa lélẹ̀ tá fi máa fix ẹ̀ mọ́. Then cut this.
I hope it doesn't hurt.
Cut this. The window. So cut this.
There's so many hair.
Ọlọ́run má jò túká o. Just hold it. Just hold it like that. So ṣé kò ti jà? Wait, let me get mo wá, mo wá. So òun ní very light, very light. Ẹ já bẹ̀rẹ̀ láti ibi kí ẹ kọ́kọ́ gbọ́ṣẹ́ wò ná. Ẹ ti rí bẹ́ẹ̀.
Why your bottom me hold this one first? I think you will give him one by one because this thing is very, very soft. You have to take another. Ẹ ní sùúrù. Kíní yìí, ó fẹ́, ó ń kọ́. This thing, I think you can see this side.
Oh no.
Let me take another one.
It actually looks pretty like this one.
Àwọn tó bá mọ̀ tẹ́lẹ̀ ní kíní yóò scarce bàjẹ́.
Mommy, when you put this one, when this one right here, look, it looks pretty. See?
Ó scarce. Now, ó ti ń wà available gidi everywhere, ó gba yẹ̀yẹ́ nísìn. So, this is it. Wow, ẹ ti rí. Kò tight jù, so ẹ ti rí báyẹn, so bá ṣe máa ṣe nìyẹn. Yeah, let's do small. Let's do like, just be giving me one by one. Ẹ ti rí báyẹn. No cause for alarm. No time to check time. So, yeah, very easy. Easily. Ah, kí la wá ń bá ká? Ah, it's not easy. So this is how we do it.
Don't forget to like and subscribe.
Only don't forget to like and subscribe and share.
So, share.
Ẹ ti rí báyẹn. So let's do more. So màá ní láti start from front so that ẹ má gbàgbé o, 12 pack ni mo pè o. So àmọ́ iye tá a máa lò náà, ó fúyẹ́, ó fúyẹ́, very light. Tí wọ́n gan bá gbé bí 200 ẹ̀ sórí gan, ẹ̀ ní tiẹ̀ mọ̀ pé ó gbé nǹkan kan sórí, but a máa ṣe ní scanting. Ẹ ti rí báyẹn. Let me see the front. You see? You see the front?
It's so jiggly. It actually doesn't hurt. Yeah. You go.
This one is not doing very well.
Oh.
You have to make sure you do it very well.
So it doesn't
like professional.
It is so bright. It is so bright.
Very fine. Sorry.
Jiggly, jiggly.
So, ẹ ti rí báyẹn. So this is how we be doing it. You see? Very fine. Oya now. Oya now, let's go. Let me do more. This one, actually, this one, irun yìí kò kí ń take time because tá bá fẹ́ di box braiding, all those things, tá bá fẹ́ di eléyìí natural mọ́ ẹ, a fẹ́ di mọ́ irun ẹ̀ lásán. Ká tó la ṣe peel, a ṣe pick attachment tán.
Why don't we not get the what? Mommy, where do you find this one?
I bought it. This is one that I bought on Temu, guys. Tí mo fi ń hàn yín jọ yẹn. So,
Mommy, is there different colors?
There's another different color there.
Is that Purple?
Mm-hmm.
Can we buy it next time?
Okay.
Yes.
So, èyí tí mo rà ní Temu.
So ní tí mo rà ní Temu gbà yẹn, so òun ni. Wow. Yeah, now let's go there. Gẹ́gẹ́ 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 gẹ́gẹ́. Ẹ ti rí bẹ́ẹ̀, ẹ ti rí bó ṣe coil.
Love TV.
So yeah, we still have more now. So let me fix very fast.
Lot.
Now mo yá gbórí dúró. Time is going. You don't have time to check time. So, ẹ ti rí bẹ́ẹ̀.
We're almost done. But not with this one. Where's the scissors?
No, we have to window.
We need to cut.
Wait, wait. Wait. I'm ní láti cut bí báyìí kúrò. Just wait. So guys, ẹ ti rí báyẹn. Ẹ ti rí. So títí tá fi máa complete gbogbo ẹ̀ round. Títí tá fi máa complete gbogbo ẹ̀ round round.
Hi.
So guys, see now, see something. This is the finishing.
It's so pretty.
And then kò wúwo, very soft bó ṣe wà yẹn.
Don't play with it, right?
Let's very soft.
I'm like the Barbie. I'm a the store and I put like a radar bed. I'm a
So guys, as you can see, it's finished. See, so this is our water. Let me spray water on the coil so that I lè coil dada.
I knew it was gonna use that thing. I told you.
Coily, coily, coily.
Use that one. That's gonna be even more curly.
Then this is our coiling keeper.
I'm going to go down here.
See, yeah, so see, this is the finishing. Yeah, now. Yeah, now. Yeah, turn your back. Let them see your back. Wait, wait, wait. Yeah. Can you see the back? It's blinking, blinking. Yeah, now. Ẹ ti rí back. Ẹ ti rí back. So, tó bá ń lọ school bẹ́ẹ̀ yẹn, ló máa pack ẹ̀ sókè. Can pack it like this. See the back. Ẹ ti rí? See the back now. See something. See the back. Wow, very full, very fine. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. So, back yẹn yá. Jókòó. Wait. Yeah, sit down. So this is the front. You can see. Wait, wait, wait. So see, can you see the front now? This is the front. So let's pack. No, don't raise up your don't bend it like this. So you see, you can see. You love what you see.
Mommy, do you put the safe curler on already done here? Oh, it's so curly. Oh, it smells good.
So this is the front.
Once I'm gonna make a video of my mom doing my nails.
So this is the front.
It's Halloween themed now.
See, So the back, see the back. So we can just do it like this. Like this. See? But I prefer up.
Yeah.
Let's pack it up like this.
Yes.
Everything up. So that kò ní máa tètè máa rough. Ṣé ti yé wa? So, tàbá rẹ̀ tẹ́ tí bá wa subscribe sí Follow Family, ẹ bá wa subscribe, ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa ṣe kí ni, ẹ bá wa comment. So, ẹ bá wa comment sí Follow Family, ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment. Ẹ ti rí bẹ́ẹ̀.
This is too tight.
I will still use it, don't worry. So, ẹ ti rí bẹ́ẹ̀, mo prefer ká pack ẹ̀ sókè tèmi. So that kò ní tètè mọ́ ṣe kí ni, kò ní tètè máa rough, rough kẹ́lẹ́, rough kẹ́lẹ́ o.
We're done. We're done. This took so long. Maybe not long, but took like 4 minutes.
So
the video is 4 minutes, and it took
So guys, see something now. See Let me bring it up.
20 minutes. Or like 10 minutes. Yeah, 10 minutes.
No, me. What are you saying?
I said take 10 minutes to do the hair. It did.
So this is it. Ẹ má dá lóhùn wa fi 10 minutes ṣe o.
How long?
But I think we use maybe 1.5 hours. Yeah.
1.5 hours?
So actually, I don't check the time back down ṣe jàre.
Yeah, we didn't.
So this is it. This is it.
Oh, it's pretty. Just fly. My little brother is just playing.
So this is it. Eyana. Eyana. Eyana, let's go there. Wait. Didn't
Look, you can also do this with.
That's what I'm trying to do. Eyana. Eyana. Eyana.
It looks so pretty.
Yeah.
Look.
Turn your back. Let them just sit down. Turn your back. Let's see.
I like the dog short hair. On the back.
So, honey, let's see. Very fine. So, ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment, ẹ bá wa Subscribe.
subscribe.
Wait, let me do it like this. Any style you can pack this hair, any style ẹ lè fi pack. Ẹ ti rí báyìí. Eyana, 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 eyana. So you can pack the hair any style. So ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa ṣe kí ni, ẹ bá wa subscribe.
Subscribe.
See you next time. Ó dàbọ̀.